Ẹ̀yin fans wa, a fẹ́ ṣe challenge.
Bílíkísù tún ti gbèsè rẹ̀ dé o, ó ní a wá ṣe challenge.
Ẹlẹ́yin la tiẹ̀ fẹ́ ṣe láàárọ̀ yìí, ṣe ti rí báyìí? A fi kíní, a fi bojú, a wà mú fork. Ẹni tó bá ti ní luck, tó bá ti lè fi mú ẹyin, òun ni yóò jẹ ẹyin.
Mo fẹ́ wo iye ẹyin tẹ́ fẹ́ jẹ.
Ó fẹ́ wo ẹyin tèmi ó jẹ? Èmi ni màá jẹ gbogbo ẹyin márààrún.
Ẹ ṣe wọn láì kí n máa lẹ́nu.
Èmi ni màá jẹ.
Kí ló fún yín láṣọ láti pẹ́ ilẹ̀ jẹ máa?
Kí ló fẹ́ mi ní lásán láti pé mi ni mo fẹ́ jẹ márààrún? Ok, okó lérí, òbò lérí.
Ìpàdé lórí bẹ́ẹ̀dì.
Ìpàdé lórí bẹ́ẹ̀dì.
Ó yá, let's go. Ẹ bójú yín dáadáa, ẹ má ṣòjòrò o. Ilé ilé ti kẹ́ o.
Má fọwọ́ mu o, má fọwọ́ support ẹ o.
Mi fọwọ́ support ẹ.
Ó fọwọ́ support ẹ o.
Dání wáyé.
Ẹ tó bá sòjòrò bí màá ṣe pé jèsà fún o.
Bàbá Ìṣọ̀lá, ṣé ẹ tí ì ṣe ojú yín?
Mo ti èmi ti gbé kan, kí ló kan yé mi?
Èmi náà ti gbé kan.
Ó ń tòjòrò, ó ń tòjòrò, ó ń tòjòrò.
Dání wáyé, mi ṣòjòrò. Mi láì kí n máa sọ pé mò ń ṣòjòrò.
Ok.
Èmi fẹ́ yọ ẹyin yóò kínú ẹ̀ kúrò because mi fẹ́ yókì. Mo ti fọwọ́ mi mú dání. Bí a tún ṣe lọ.
Ó sì jẹ́ pé ìgbà tẹ́mi mú tèmi, ìwọ náà wá mú tiẹ̀. Kò yé mi o.
Mi ṣòjòrò.
Ó sòjòrò gan.
Dání wáyé, bàbá Ìṣọ̀lá.
Ẹ̀yin fans wa, ẹ jọ̀ọ́, bá mi sọ Bílíkísù, ẹ jọ̀ọ́.
Ẹ jẹ́ wọn bá mi ṣọ́ bàbá Ìṣọ̀lá torí olójòrò ni wọ́n.
Nítorí pé kò yé mi.
Ṣé tuntun mú mi ni? Bàbá Ìṣọ̀lá, ṣé ẹ ń yọjú ni?
Nǹkan ló kọlù ọ, ta ló yọjú? Ẹgbẹ́ mo yọjú.
Mi ò ṣòjòrò o, àdániwáyé mi ṣe wà ṣòjòrò o. Ah. Ṣé ò ṣòjòrò ni? Ṣé ò ṣòjòrò ni? Ṣé ò sí ṣòjòrò ni? Bàbá Ìṣọ̀lá, ṣe tí ṣòjòrò ni? Mi ìfẹ́ ojú kámẹ́rà la wà. Ṣe tí ṣòjòrò ni? Lórí ọ̀rọ̀ tó wà lẹ́yìn, ẹ má ṣe òjòrò kankan o. Kí ló dé, ṣógun láyé ni? Bàbá Ìṣọ̀lá, kò sẹ́yìn kankan wọ́n bì. Ṣé ẹ ti jẹ́ gbogbo ẹyin tán ni?
Ó dẹ̀ mú kan tó bá fẹ́ mú.
Ah, ṣé ẹ wọ́ mi ni?
Ah.
Bàbá Ìṣọ̀lá yẹn ṣe òjòrò.
Èwo ni yóòkì tó lúwo yóòkì mo tiẹ̀ lọ mú. Bílíkì máa sọ ó ṣe ojú ni.
Mi ì ṣojú o. Ẹ̀yin ilẹ̀ ń ṣojú.
Mi ò sojú.
Ẹ sọ padà ní wáyé látàtà àti ṣe kìíní ẹ̀ tí ṣojú yín.
Mo sì.
Ẹ onírọ́ ni yẹn ń ṣojú. Mo ti mẹ́yìn kan.
Ó lọ́ lọ pa, irọ́ lọ pa Bílíkì tó ó sòjòrò jọ.
Adániwáyé.
Ó sòjòrò jọ kó kẹ́rọ̀ jọ ojú mẹ́yìn kan wọ́n lọ fi support ẹ̀.
Adániwáyé, mi fọwọ́ support.
Ẹgbẹ́ yìí fans wa.
Ẹgbọ́n ìyá wa, bàbá wa, mo fọwọ́ support.
Ọlọ́run ló mọ, Ọlọ́run ló mọ ẹni tó sòjòrò.
Mi jẹ méjì. Tó sì lè. Bó ṣe bá ọ̀rọ̀ yóò yéèyàn.
Èmi náà ti mẹ́yìn kan.
Ah, níbo wá ẹni tí tó ń bì?
Káwọn ti jábọ́ ni.
Ẹ̀ ń ṣojú, ẹ̀ ń ṣojú.
Mi ò sojú. Ìkọ̀kọ̀ ẹgbẹ́ mo sojú.
Látara ẹ̀ tó ń ṣojú nínú.
Báyọ̀ sọ ẹgbẹ́ mo sojú, ẹ̀yin fans wa, ṣé mo sojú?
Ó yẹ pẹ́ lẹ́nu wáyé pẹ́ ṣojú.
Kò sẹ́yìn kankan bẹ̀ mọ́. Kó máa jẹ yóòkì.
Bàbá Ìṣọ̀lá.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ ti ọgbẹ́ yín tán.
Mé o jẹ mélòó lèmi jẹ?
Ẹ jẹ mẹ́ta. Báwo ni ṣe fi fork rí mú?
Báwo ni wọ́n náà ṣe fi fork rí méjì mú?
Mo kọ́ ojú mi.
Èmi náà kọ́ ojú mi.
Àjọ ẹ̀ ń ṣe ojú.
Ẹgbẹ́ mo sójú.
Ẹ̀ ń ṣojú.
Wò láyé láyé ẹ̀ mo tún wọ́n ṣe challenge kankan mọ́. Kẹ́lá àti ọ̀nà bọ́ ṣe challenge mọ́.
Olójòrò ni yín. Wọ́n dẹ̀ gbogbo ẹ̀yìn, wọ́n dẹ̀ kò jẹ́ tó nínú àbọ̀, wọ́n dẹ̀ ń ṣòjòrò ní díẹ̀.
Ẹ̀yin fans wa, ẹni tó bá sòjòrò ní èmi àti ẹ̀, ẹ bá mi comment sábẹ́ fídíò yìí. Bóyá ẹgbọ́n tí bá sí ojú mi tẹ́ rí pé mo sí ojú, tẹ́ bá mi comment sábẹ́ fídíò yìí. Kẹ́lá kókó kókó rẹ̀ sọ̀jọ̀ wọ́n
Mi ò bá yín ṣe challenge kankan mọ́. Ẹ jẹ́ olójòrò ni ẹ dẹ̀
Ìwọ ìṣolójòrò. Ìwọ ìṣolójòrò.